Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Inú Ọlọ́run kò dùn sí ìwọlé Tinubu, ẹ múra sílẹ̀ fáwọn ìnira tó ń bọ̀, ìjọba rẹ̀ yóò sì kùnà, Primate Ayọ̀dẹ̀lẹ̀ sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ Nàìjíríà. Adarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀ ti sọ̀rọ̀ síta lẹ́yìn tí Bọ́lá Ahmed Tinubu tó di àṣẹ̀ṣẹ̀dìbòyàn ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ètò ìdìbò ọjọ́ Sátidé tó kọjá yìí. Primate Ayọ̀dẹ̀lẹ̀ sọ wípé inú Ọlọ́run ò dùn sí ìjáwé olúborí Tinubu o. Àní ààrẹ tó ń bọ̀ yìí kò ní ní nǹkan kan tí tiẹ̀ ó fi yàtọ̀ sí tàwọn ìṣèjọba tó ti wà ṣáájú. Ìnira, ẹkún, ìjákulẹ̀, ọrọ̀ ajé tó ń mì lórí lọ́rùn àtàwọn nǹkan míì tó ti ń wà látẹ̀yìnwá nínú àwọn ìṣèjọba míì ni wọ́n ó tún bá pàdé nínú ìṣèjọba Tinubu. Ó fi àtẹ̀jáde yìí síta látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ lẹ́ka ìròyìn, Oṣó Olúwatósìn. Ó fi eléyìí síta láti sọ di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà wípé ìwọlé ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà ò ní sàn ju tàwọn ojúgbà rẹ̀ tó ti ń ṣe o. Ó sọ pé ìwọlé rẹ̀ kì í ṣe ìpinnu Ọlọ́run, ṣùgbọ́n àwọn Kìrìsìtẹ́nì tí kò kópa nínú ipò adarí lórílẹ̀‐èdè Nàìjíríà ló wà lára ohun tó fà á. Ó tún ṣàlàyé pé ẹgbẹ́ òṣèlú APC fúnra wọn kàn mọ̀ọ́mọ̀ fẹ́ dá wàhálà sílẹ̀ ní nípasẹ̀ ọ̀rọ̀ ẹlẹ́sìnjẹ̀sìn. Ayọ̀dẹ̀lẹ̀ tún ṣàlàyé, ó ní ìjákulẹ̀, ìnira, ẹkún ìpayínkeke, ọrọ̀ ajé tó ti dẹnu kọlẹ̀ tán ni yóò tún sì wà lábẹ́ ìjọba rẹ̀, kò sì sí nǹkan kan táwọn ọmọ Nàìjíríà yóò rí. Ó ṣàlàyé pé èyí ni ohun tí Ọlọ́run fi hàn òun àti pé gbogbo nǹkan wọ̀nyí ó jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kan àtàwọn Kìrìsìtẹ́nì kan ò kópa nínú ipò ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.